Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Àwẹ̀ di márùn lẹ́nu. Tó bá wùn ẹ́ kó máa gbàwẹ̀, kó máa béèrè nǹkan àwẹ̀. Nǹkan àwẹ̀ ló máa ń béèrè, ṣó gbàwẹ̀ rí? Wá bí kílẹ̀tà yóò kí ń fáwa náà nǹkan àwẹ̀. Jẹ́ pé àwa ta ẹ máa béèrè nǹkan àwẹ̀ lọ́wọ́ tiwa. Wáyé tẹ́yìn náà lè fún wa, ṣe báwa la gbàwẹ̀? Ẹ kẹ́ máa fáwa náà ní nǹkan àwẹ̀. Àwẹ̀ wá di márùn lẹ́nu, òyìn ń béèrè pé Abba Saidi, kí ni nǹkan àwẹ̀ mi? Wọ́n ló lè fún mi nǹkan àwẹ̀. Ó lè fún mi nǹkan àwẹ̀. Tí bá fún wọ, tí àbí tí wọ́n bá fún mi, ṣáàràmù ni. Mo ń bí ẹni ṣáàràmù ni tó bá fún mi. Tó bá fún mi ṣókò kò mọ̀ kókò ṣàràmù. Wáyé tó wà lè fún mi. Jẹ́ kó a máa béèrè ikú àwẹ̀ mi dà, ikú àwẹ̀ mi dà, wọ́n náà fi mi náà kó àwẹ̀. Má gànú débi sàlámà lẹ́kùn. Àwọn lọ gbọ́tọ̀ sírí nìyẹn o. Dárú Nàyìmù là ń lọ. Fẹ́fẹ́ tẹ̀lé wa lọ. Dárú Nàyìmù lọ́dọ̀ Sheikh Imran Eleha àgbẹ̀ láti lọ gbọ́tọ̀ sí. Sàlámà lẹ́kùn wọn náà tó wà.